Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní àwa yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lénìí, máa fẹ́ kí ẹ mọ̀ dájú wípé ọ̀kan gbòógì lára àwọn eléré tíátà nílẹ̀ Yorùbá òun ni a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónìí, torí wípé akọni tí à ń sọ yìí, òun ni akọni tó jẹ́ wípé gbogbo eré ló máa ń kópa. Ṣé ká ní kó ṣe arúgbó ni, àbí kó ṣe ọmọ kékeré, àbí kó ṣe ọ̀dọ́, àbí kó ṣàṣe gbogbo ẹ̀ pátá ni Ọlọ́run ọba òkè ni ó kọ́ ọmọ ṣe. Ibrahim Chatta ni mo fẹ́ yà lọ́dọ̀ ẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń sọ wípé tó bá ní talent, Ibrahim Chatta talent ni jọ̀ọ́, talent ni jàre. Ẹ má jẹ́ kí n tàn yín, torí wípé gbogbo ìgbà tí mo bá ń ronú nípa Ibrahim Chatta àti ipa tó ń kó nínú eré sinimá nílẹ̀ Yorùbá, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, torí wípé ó ti kópa lóríṣiríṣi ọ̀nà nínú eré tíátà. Àmọ́ ohun tí mo fẹ́ ká gbé yẹ̀wò lónìí, òun ni ibi tó ń kọ́ nílùú Ọ̀yọ́, tí ó pè bẹ̀ ní Africhatta Film Village and Resort. Tẹ́ ẹ bá débí báyìí, ibi tó ní agbára ni, torí wípé mo wò ó, mo rí i dájú wípé ohun tí Ibrahim Chatta ná síbẹ̀ ó ní agbára. Tí ẹ bá gbàgbé, ìgbà kan ní àwọn ẹṣin ẹyọ kan àbí méjì kan kú, tó jẹ́ wípé ó dùn gidi gan nínú àwọn ẹṣin tó fi ń ṣe sinimá. Ìgbà tó ń kọ́ àwọn bíbá yìí, ìpèníjà oríṣiríṣi ni ó jẹyọ. Àmọ́ a ti ń dúpẹ́ wípé àwọn èèyàn ti ń yọjú, wọ́n ti ń wá, wọ́n ti ń dàgìrì wá láti wá wo ohun tí Ibrahim Chatta tó ń ṣe ní Africhatta Film Village and Resort. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré tíátà ni wọ́n máa ń wá láti wá yalò, torí wípé ohun tó rì síbẹ̀ yìí, ohun tó lágbára ni. Màá fẹ́ kí àwa èèyàn, àwa tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà, ká gbé ohun tí Ibrahim Chatta ń ṣe yìí, ká gbé lárugẹ, torí wípé Ibrahim Chatta jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn sinimá nílẹ̀ Yorùbá tí wọ́n gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Tí a bá ń sọ nípa ẹ̀sìn, ó mọ̀ nípa ẹ̀. Tá a bá ń sọ nípa àṣà, ó mọ̀ nípa ẹ̀. Tá a bá ń sọ nípa bí wọ́n ṣe ń ṣe ní ohun tó ń pè ní civilization tó ń ṣẹlẹ̀ ní àyíká wa ń sìn, ó mọ̀ nípa ẹ̀. Èyí jẹ́ kí inú orí mi wú lọ́pọ̀lọpọ̀ ìgbà tí mo bá ń wo Ibrahim Chatta pẹ̀lú àwọn nǹkan àrà àti nǹkan tó lágbára tó máa ń ṣe. Ẹ wo àwọn ibi tí Ibrahim Chatta kọ́ yìí, ibi tí ó jẹ́ eré ìgbafẹ́ fún àwọn èèyàn lóríṣiríṣi láti máa wá, láti wá máa jẹ àǹfààní, láti wá máa wo bí àwọn ìyá àti àwọn bàbá wa ṣe ń lólé ayé wọn lọ́jọ́hun. Ǹjẹ́ rí tí mo bá wo àwọn nǹkan tí Ibrahim Chatta ń ṣe yìí, ó jọni lójú jọjọ, ó jọni lójú jọjọ. Ìdí nìyí tí mo ṣe ń pe gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀. Àwọn nǹkan tó jẹ́ ká máa ràn lọ́wọ́ rèé, àwọn nǹkan tó jẹ́ ká máa tì lẹ́yìn rèé. Kò ń ṣe àwọn Big Brother Naija àti àwọn nǹkan èmíì tó jẹ́ wípé ohun tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ àti ohun tó ń ba àṣà àti ìṣe jẹ́ nìyẹn. Tí ẹ bá wò ó, bẹ́ẹ̀ náà ni Kúnlé Afọláyan náà ṣe irú nǹkan báyìí náà, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń lọ síbẹ̀. Àmọ́ tí Ibrahim Chatta ni mo fẹ́ jẹ́ ká mú gbọ́ lónìí. Ìdí nìyí tí mo ṣe ń pe gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè tó wà nílé òkèrè láti wálé. Nígbàkigbà tẹ́ bá wálé, ẹ yọjú sí Africhatta Film Village and Resort ní ìlú Ọ̀yọ́. Ibẹ̀ ni wọ́n fi ìdí kalẹ̀ sí. Màá fẹ́ kí ẹ wo bí wọ́n ṣe ṣe bó ṣe ń lọ ní Africhatta Film Village and Resort, kẹ́ wo àwọn nǹkan mèremère tí wọ́n ṣe sífẹ̀ fún àwọn èèyàn láti jẹ àǹfààní lóríṣiríṣi.
Pátákó. Pátákó pátákó.
Orin òde burúkú ni o. Àwọn orin ìjà tó le. Ẹ wò wá, ẹ tún wá wò. Ọtí balẹ̀ jẹ́ o, ẹ wò wá, ẹ tún wá wò.
But industry yẹn ń grow.
Wave, wave. Ọ̀yá jọ́bọ̀ ṣe jọ́, jọ́bọ̀ sí jọ́ dèdè Ọ̀yọ́ kò tó dọ̀ máa wo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.